Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa ní gbogbo ibi tọ́wọ́ jẹ́ ẹ̀rín ìkànnì amóhùnmáwòrán BGI TV bá tó dé. Ọ̀dẹ̀ òdùn bí àjíire bí ọdún yìí ṣe bẹ́ẹ̀ ó ń lọ wẹ́rẹ́ dìwẹ́rẹ́ láṣọba mi aláwùrà bí àní bọ́dún lọ. Àwa la máa rẹ́yìn oṣù yìí, àwa la máa rẹ́yìn ọdún yìí láṣẹ Elédùmarè. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé láti máa fún yín láwọn ìròyìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí pé lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ yọ. A sì ti kó wọn dé bìbà láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ mọ̀ wípé lábala lábala ládé ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀, bẹ̀rẹ̀ láti ibi tá a ti kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀, ká tó wá ṣe bẹ́ẹ̀ ká lọ sínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ẹ má gbàgbé pé abala látòrí pápá BGI TV kò ní gbẹ̀yìn, èyí tá a fi máa ká díẹ̀ ńlẹ̀, òun ni ibi tá a ti máa láǹfààní láti máa gbé alálàyé wa, ìyẹn àlejò wa wọlé láti bá wa yànnàná lórí ọ̀kan láwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, a wà lórí ojú òpó TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká jọ máa kọ́ ọmọ lùbọ́ lápá abẹ̀yẹn, ó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ọ̀dẹ̀ òdùbí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé bá ti máa ń ṣe wípé àwọn kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ mú wá fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti agbo eré ìdárayá. Ariwo lọ́tún, ariwo ayọ̀ lósì, ariwo ayọ̀ kò ní wọ́n lọ́dẹ gbogbo wa o. Lánàá ní ayẹyẹ àmì ẹ̀yẹ àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀ wáyé o. Báwo ló ṣe wá lọ sí? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, ká sọ ọ́ dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe rí lánàá, nígbà tí àjọ CAF, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, tí wọ́n ṣe àgbékalẹ̀ àmì ẹ̀yẹ náà lánàá. Ní báyìí, kò jẹ́ tuntun mọ́ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, òun ni ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Látàrí kíni? Látàrí gbogbo àwọn nǹkan tó ṣe ní sáà tó kọjá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Napoli. Bákan náà, ẹ má gbàgbé pé ó ní ìpele tó dé níbi àmì ẹ̀yẹ Ballon d'Or. Gbogbo eléyìí àtàwọn góòlù tó ní àǹfààní láti gbá wọlé ló jẹ́ kí ó yege láti fi ọwọ́ rọ́ agbábọ́ọ̀lù Mohamed Salah láti orílẹ̀-èdè Egypt àti ẹni kẹta Achraf Hakimi rọ́ wọn sẹ́yìn wípé òun gangan ni àmì ẹ̀yẹ náà tọ́ sí. Ẹ wò ó, eléyìí ló jẹ́ kí inú wa máa dùn lórílẹ̀‐èdè Nàìjíríà pé lọ́nà kan lọ́nà kejì láti nǹkan bí ọdún 24, 24 years, tí orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti gbarúfẹ́ àmì ẹ̀yẹ yìí gbẹ̀yìn, ìyẹn Nwankwo Kanu ló gbà á lọ́dún 1999. Òun ló wá tún mú wa máa dunnú lásìkò tí Victor Osimhen gbà yìí lẹ́yìn ọdún 24. Ẹ̀rín pé ó yẹ ká gba ìlú ká máa jó ni. Ẹ wo nǹkan ṣẹlẹ̀ lánàá. Bákan náà, kò tán síbẹ̀ o. Ẹ wo lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ yọ nígbà tí Asisat Oshoala, òun náà fi ìtàn balẹ̀.
Lánàá nígbà tóun náà gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù fún ìgbà kẹfà láti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí akọni eléré ìdárayá ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ má gbàgbé pé Asisat Oshoala yìí, òun náà ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Barcelona, ní sáà tó kọjá. Wọ́n gba ìdíje Champions League ta àwọn obìnrin, bẹ́ẹ̀ náà ni wọ́n gba líìgì ti àwọn obìnrin lórílẹ̀‐èdè Spain. Asisat Oshoala ló dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ló ń dábí ẹdun lásìkò tá a wà yìí. Ẹ wò ó, wọ́n fún láàmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lánàá. Kò tún wá tọ́ síbẹ̀ o, orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀jẹ̀ jẹ́ mọ̀ pé Chiamaka Nnadozie, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons, òun náà ló gba àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ̀ rí pé ọ̀rọ̀ wa ṣe bẹ́ẹ̀, ó gba ká ṣe bẹ́ẹ̀, ká máa jó, ká máa yọ̀, torí àwọn nǹkan wọ̀nyí ó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Kò tún wá tán, ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin, àwọn ni wọ́n gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé pé a gbìyànjú níbi ife ẹ̀yẹ àgbáyé ní orílẹ̀-èdè Australia àti New Zealand. Ẹni bá ṣe bó bá ṣe ti ikọ̀ agbábọ́ọ̀lù England tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n já wa kúrò, ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run pé gbogbo ẹ̀ ó so èso rere. Àmì ẹ̀yẹ ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní agbéwálé lánàá. Wálé Waldrum kò láǹfààní láti gba àmì ẹ̀yẹ àgbo ti àwọn akọ́nimọ̀ọ́gbá lóbìnrin. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ibrahim Gusau, ẹni tó tún wá jẹ́ alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ó mà ṣe bẹ́ẹ̀, ó ń kọrin yìn fún gbogbo àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti orí Victor Osimhen, Asisat Oshoala, Chiamaka Nnadozie àti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons gangan, látàrí bí wọ́n ṣe gba àwọn àmì ẹ̀yẹ onírúurú wálé lórílẹ̀‐èdè Nàìjíríà. Olè ló jẹyọ lánàá nígbà tí Gusau fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn. Bẹ́ẹ̀ náà ni alákòóso John Enoh náà ṣe tiẹ̀ láti fi mọ iyì oríyìn nǹkan táwọn agbábọ́ọ̀lù yìí ṣe fún wa ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ látẹnu ẹni tí ń ṣe ẹni tó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Kí ni Asisat Oshoala sọ nígbà tó gba àmì ẹ̀yẹ yìí? Ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, òun nígbàgbọ́, ó sì dá òun lójú pé lọ́jọ́ kan lọ́jọ́ kan, ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ a máa láǹfààní láti gba ife ẹ̀yẹ World Cup tí a bá sọ̀rọ̀ ètí náà. Ó pè fún ìṣọ̀kan, ó pè fún ìwà ìgbọ́ra-ẹni-yé, ó pè fún ìdàgbàsókè ẹsẹ̀ kùkú láti máa ṣe bẹ́ẹ̀, láti máa rí ọwọ́ mú nígbà tí ilẹ̀ adúláwọ̀ bá lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Asisat Oshoala ó sọ̀rọ̀ ilẹ̀kùn lánàá lẹ́yìn tó gba àmì ẹ̀yẹ náà. Bákan náà, ẹ wá gbọ́ o, Victor Osimhen, òun náà gba àmì ẹ̀yẹ lánàá. Nígbà tó wá ní kóun náà sọ̀rọ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ó gbóríyìn fún Emmanuel Amuneke, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet under 17. Ẹ má gbà pé ibẹ̀ ní Victor Osimhen ti bẹ̀rẹ̀ sí ní rí ọwọ́ mú tó fi di ògo àgbáyé. Victor Osimhen ó wá mẹ́nuba Emmanuel Amuneke wípé ah, òun gbé oríyìn fún akọ́nimọ̀ọ́gbá yìí wípé láìsí òun, òun ò ní lè débi tí òun délé ní láti ìgbà tí òun ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn pé ẹ wò ó, gbogbo ẹni tó bá ṣoore fún yín, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Òun ni Victor Osimhen fi ọ̀rọ̀ náà ṣe lánàá nígbà tó gbóríyìn fún Emmanuel Amuneke pé ó kópa ribiribi nínú ayé rẹ̀, òun ò sì lè sọ ọ̀rọ̀ àṣeyọrí òun lánàá láì mẹ́nuba orúkọ rẹ̀. Victor Osimhen, ó kú oríire o, ayọ̀ ẹ àṣebẹ́ abẹ́ kalẹ̀ o. Eléyìí ló jẹ́ kí a máa fi àdàgbà ètò rọ̀ lágbo ti àwọn tó gba àmì ẹ̀yẹ CAF Champions CAF lánàá gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Girona tí wọ́n léwájú báyìí lórí Tábìlì ìdíje La Liga, ó yẹ kí wọ́n máa wà ní ipò wájú ní tòótọ́, torí pé àṣeyọrí tí wọ́n ṣe nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọjọ́ Àìkú Sunday yìí tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2, wọ́n deserve ẹ̀, ó yẹ kí wọ́n ṣe àṣeyọrí. Ló jẹ́ kóun tó wá gbóríyìn fún wọn pé bí wọ́n ṣe wà lókè téńté yẹn o, táwọn wà ní ipò kejì, ó yẹ kí wọ́n wà níbẹ̀. Carlo Ancelotti òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Real Madrid, tí wọ́n fẹ́ gbá lálẹ́ òní níbi ìdíje UEFA Champions League. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ pé ó sọ di mímọ̀ fáwọn oníròyìn pé ẹ wò, ẹ má fojú kéré ikọ̀ agbábọ́ọ̀lù Girona o, wọ́n ti ń ṣe ohun téèyàn kan ò ṣe rí ní orílẹ̀-èdè Spain. Bákan náà ni akọ́nimọ̀ọ́gbá Barcelona, ìyẹn Xavi Hernandez, òun náà sọ̀rọ̀, ó ní ẹ wò, irúfẹ́ ọ̀nà tí àwọn aráabí ń gbà gbá bọ́ọ̀lù tiwọn gangan ni ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Barcelona, irúfẹ́ ìwà yìí, spirit yìí gangan òun ni wọ́n need láti máa ṣe àṣeyọrí, gẹ́gẹ́ bí Xavi ti ṣe sọ nígbà tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Girona. Ẹ wò, gbogbo yẹn náà ló rí bó ṣe rí lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ògo àgbáyé, ìyẹn Cristiano Ronaldo, tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or márùn-ún. Ó dà wípé Cristiano Ronaldo kò fẹ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ mọ́ o fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà tó ṣe bẹ́ẹ̀ tó gbá góòlù 50 rẹ̀ wọlé, ìyẹn 50 goals nínú ọdún 2023 yìí ní ọjọ́ Ajé àná. Kódà ó tún gbìyànjú láti mú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al-Shabab, ó mú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Al Nassr, ó mú wọn lọ sí ìpele semi-final nígbà tí wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Al-Shabab lánàá níbi tí wọ́n ti kojú ara wọn. Ẹ wo ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ògo àgbáyé yìí, Cristiano Ronaldo, òun ló ti ń dá bí ẹdun rọ̀ bí òwe, kódà kò fẹ́ tẹsẹ̀ dúró rárá látàrí bí ó ṣe ń gbá àwọn góòlù yẹn wọlé lọ́tún lọ́sì tó fi dé 50 ní ọjọ́ Ajé àná. 4-1 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó padà yọrí sí lánàá. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Cristiano Ronaldo. Ó yá, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kí ló ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ǹjẹ́ jẹ́mọ̀ wípé Mauricio Pochettino ó ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù 11, 11, seven players, ẹnu mi àgò, seven players ní òun fẹ́ tà nínú oṣù kínní ọdún tí a wà yìí láti ṣe àwọn àtúnṣe kan sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nípa ti bọ́ ṣe ń kojú àwọn ìṣòro kan, wípé àwọn kò lè pọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà kí a máa ṣe àmúlò wọn dáradára ló fi fi ọ̀rọ̀ yìí léde. Kódà ó sọ débi tí wọ́n ti jẹyà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Everton lópin ọ̀sẹ̀ wípé ẹ wò ó, a lè máa bá báyìí lọ, torí náà àwọn agbábọ́ọ̀lù tí mo fẹ́ tà àwọn rèé o: Noni Madueke, Trevoh Chalobah, Armando Broja, Marcus Cucurella, Axel Disasi àti Ian Maatsen àti Malo Gusto. Gbogbo àwọn wọ̀nyí méje tí wọ́n ṣe pé yìí lòun máa tà nínú oṣù kínní ọdún tó ń ṣe kínní ọdún tó ń bọ̀. Ó yá, ẹ jẹ́ ká fún yín, ẹ má gbàgbé ìdíje Champions League yóò tún gbìyànjú lẹ́nìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ìyẹn ìpele tó ṣe bẹ́ẹ̀ tó kẹ́yìn nípa ti group stage, ìpele sí onípele. Ikọ̀ agbábọ́ọ̀lù Lens yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. PSV àti Arsenal wọ́n máa gbiná wojú ara wọn. Inter àti Real Sociedad, àwọn náà máa gbiná wojú ara wọn. Copenhagen àti Galatasaray, àwọn náà máa gbiná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó lágbára tó máa wáyé lálẹ́ òní, Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ jẹ́ ká wò ó bóyá ikọ̀ agbábọ́ọ̀lù máa rọ́wọ́ mú lẹ́yìn tí wọ́n jẹgba lópin ọ̀sẹ̀. Napoli àti Braga wọ́n máa gbiná wojú ara wọn. Salzburg àti Benfica alẹ́ òní náà ní. Union Berlin àti Real Madrid alẹ́ òní làwọn náà máa ṣe bẹ́ẹ̀ máa fi ìgagbága. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o fún àjọṣepọ̀ tẹ́ tún fi bá wa dòwò pọ̀ lénìí ní ti orí pápá BGI TV. Àdúpẹ́ lọ́wọ́ yín o fún àdúró tì yín. Ọdún yìí bó ṣe ń lọ, àní rẹ́yìn ọdún yìí, àwọn ò ní rẹ́yìn, àwa la máa rẹ́yìn ọdún ṣe má yẹ kí n ṣe pé àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn wa láṣẹ ọba àmì aláwùrọ̀ bí. Bákan náà, bí ọdún yìí ṣe ń lọ, oṣù tuntun tá à ń wò yìí, a máa débẹ̀ láyọ̀ àti àlàáfíà, wọn ní fi ẹnikẹ́ni ṣàwátì nínú ọdún tuntun, ìyẹn 2024. Lórí pápá BGI TV ó tún ṣe tán lọ lẹ́nìí. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan níṣẹ́ wa. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi ń tẹ̀síwájú. Ire ire kàbìtì.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ojúmọ́ rẹ ló mọ́ wa lónìí yìí. Bàbá wo ojú ọjọ́, àrí aago tó lù, á sì mọ iye ọjọ́ tá a wà nínú rẹ̀ yìí. Òní gangan lọ́jọ́ 12 oṣù 12 ọdún 2023. Ohun gbogbo tá a ti ń gbìyànjú láti là á já, Ọlọ́run á wọ la ọjọ́ 12 àti oṣù 12 yìí, á là á já pẹ̀lú ayọ̀ ni o. Á padà já sọpẹ́ gẹ́gẹ́ bí orin Kìrìsìtẹ́nì kan máa ń sọ pé ọ̀rọ̀ mi padà já sọpẹ́, ayé mi padà tún la, ọ̀rọ̀ wa padà já sọpẹ́ lágbára Ọlọ́run. Ó kù bí ọjọ́ mélòó kan, kò pé 20 ọjọ́ mọ́ tá a fi parí ọdún yìí. Ó kù ọjọ́ 19 tá a máa fi parí ọdún yìí. Láàrin ìwọ̀nba ọjọ́ yẹn, ọpẹ́ lèmi àti yín yóò máa dá lágbára ṣe Èdùmàrè. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, oyè lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, àwọn ará kìíní mímọ̀ àjọmẹ́jọ mẹ́rin sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Àtúndìdé gẹ́gẹ́ bí ìṣe wa láàárọ̀ níyì. Bẹ́ẹ̀ bá pè mí lálá tójú náà nínú ìwé ìròyìn, ẹ jẹ́ kí mi náà sọ pé alátẹ̀tí ràn lẹ́yìn náà, nítorí ẹ̀yin náà ti dé tẹ̀fẹ́ máa gbọ́ ìròyìn tá a mú wá láàárọ̀ níyì. Àtàlátójú ràn tèmi, àtàlátẹ̀tí ràn tiyín, kí orílẹ̀-èdè Nàìjíríà kó ba lè máa tẹ̀síwájú náà ni. Àwọn ìròyìn tí mo wá mú wá láàárọ̀ ní kí ìlọsíwájú kó ba lè dé bá orílẹ̀-èdè Nàìjíríà, òun làwọn ìròyìn tí mo mú wá ní àárọ̀ níyì. Ẹ má wá jẹ́ fi ìṣẹ̀lẹ̀ ẹ ká máa fi ìṣẹ̀lẹ̀ ká wá lọ máa ṣe ohun tí ò tọ́, nítorí èèyàn lè múṣẹ́ jẹ kó mú ìṣẹ́ jẹ. Òun náà ni àwọn bàbá wa ni wọ́n wí o. Ìdíṣẹ́ tèmi náà lélẹ́yìí, kí n sì mọ ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ fún ìgbádùn ẹ̀yin aráalé. Ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó Facebook, ẹ má gbàgbé láti bá wa pín sónílé sálejò pátápátá. Ẹ̀yin tẹ́ wà lójú òpó kan tàbí ìkejì tó jẹ́ pé ẹ̀ tí mọ ojú òpó Facebook wa, ẹ gbìyànjú àti lọ wo bẹ̀. Ibi tá a wà lójú òpó Facebook wa yẹn, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀yin tẹ́ wá ń wò wá lójú òpó Facebook gbogbo ìgbà, ẹ̀yin náà náǹfààní àti máa bọ̀ lójú òpó YouTube. Ẹ wò wá lójú òpó YouTube wa, ẹ wò wá, ẹ comment síbẹ̀. Ìyẹn náà ló lè jẹ́ kí ìwúrí àti ìṣírí kó dé bá àwa náà, ẹ̀yin olólùfẹ́ wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV ló bá tán. Ti Instagram, òun náà ni ẹ̀rí níbi apá àlàáfíà mi yẹn, gbàgede ìmọ̀_22. Ẹ tẹ̀lé wa ń bẹ̀ kẹ́ lè máa wò wá kétékété lápá abẹ́yẹn. Ó yá, ẹ jẹ́ ká máa lọ. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Emefiele ó pọ̀ ńlẹ̀ láàárọ̀ òní yìí, ṣùgbọ́n tó gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n mú un láàárọ̀ ní nínú ìwé ìròyìn Punch. Wọ́n ti ké gbàǹjarè. Ẹni tó jẹ́ alákòóso fétò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló ti sọ wípé ìgbésẹ̀ àti ìpinnu tí Emefiele tó pinnu rẹ̀ lórí owó tuntun lọ́dún tó kọjá, lọ́dún níbi oṣù mélòó kan sẹ́yìn, látọdún tó kọjá mọ́ ọdún yìí, òun náà ti ṣàkóbá ńláńlá fún àwọn àgbẹ̀ tó jẹ́ wípé kódà wọn ò tí ì lè dá gbogbo àwọn ìkólọ wọn kò tí ì padà títí di àkókò yìí. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbé jáde ní àárọ̀ níyìí. Ẹ mọ̀ wípé Yorùbá bọ̀, ẹ̀yin Yorùbá náà lẹ sọ wípé ikú tó bá ń pojú gbẹni, òwe náà ló ń pa fún ni o. Òun ló dífá fún Bọ́lá Ahmed Tinubu. Ó ti tètè pariwo síta báyìí. Ẹ̀ ní kíni ààrẹ pariwo síta? Ó ti tètè rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tó jẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má tójú bo òṣèlú o. Ẹ ṣáà rí wípé ẹ ń fi ètò ìjọba àwarawa ẹ ń fi múlẹ̀. Kí ló dé tí ààrẹ fi sọ eléyìí? Kí lójú ìwòye rẹ̀? Ikú wo ló ń pojú gbẹni tó ń pòwe fún? Ẹ wò ó dínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí tá ti yànnàná rẹ̀.
Ó dá ò. Bákan náà, lórílẹ̀‐èdè Nàìjíríà nírú àkókò yìí, tá a bá kíyèsí, a rí wípé owó ó ti ń fẹ́ máa ṣe kíni, ó ti ń fẹ́ máa di àfẹ́rí, ó ti ń fẹ́ máa di no cash, no cash, no cash. Ìwé ìròyìn The Nation ti gbé jáde báyìí o, níbi tí olú ilé ìfowópamọ́ ilẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà CBN ti sọ pé ẹ wò ó, gbogbo ariwo ẹ̀yìn èèyàn lórí ọ̀rọ̀ wípé owó tó ti ń di àfẹ́rí, gbogbo ẹ̀ láti gbọ́ o, àti ń gbé ìgbésẹ̀ wo gangan lọ́gbé. Ó di inú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Ó dá o, báyìí bá tún gbà wá, nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers láàrin ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú àwọn aṣòfin ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà. Àwọn tí wọ́n tó aṣòfin nínú ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tí wọ́n tó 27 tí wọ́n dìbò yàn wọ́n láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́nà àti fi ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀ lọ́ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì tún wà tó sì wà lórí àléfà. Wọ́n máa ti pariwo síta pé ìdí pàtàkì rèé tí àwọn fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kí ni ìdí pàtàkì rẹ̀? Ó di inú ìwé ìròyìn yẹn láàárọ̀ níye. Ẹ wo apá kejì ìròyìn rẹ̀ rèé. Àwọn tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP fúnra ara rẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP fúnra rẹ̀ ó ti kọ̀wé ránṣẹ́ sí àjọ INEC wípé ṣe rí o, àlàfo eléyìí tí wọ́n kúrò ńbẹ̀, a gbọ́dọ̀ yan ẹlòmíì síbẹ̀, a gbọ́dọ̀ dìbò. Ẹgbẹ́ òṣèlú PDP ló ti ń fa àjọ INEC ní aṣọ lórí ìyẹn báyìí o. Ẹ wo, nínú ìwé ìròyìn Platform Times, àwọn ọmọ ogun ilẹ̀ wa, ẹ̀já gbóṣùbà káre fún wọn nítorí wọ́n ti mú ìkan nínú àwọn ògbóǹtarìgì àwọn agbésùmọ̀mí eléyìí tó sọ wípé kódà bí Ọlọ́run bá dé látòkè ọ̀run kó dé sílẹ̀, òun á gbéná wojú rẹ̀. Wọ́n mà ti mú un balẹ̀. Ọlọ́run èdè gan èèyàn ló sì dé, wọ́n ti mú un balẹ̀ báyìí o. Nínú ìwé ìròyìn Platform Times ìyẹn ti jáde ní àárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Trust ni wọ́n ti sọ jáde o. Wọ́n ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bá a bá pa ìwà ìjẹbánu corruption, bá a bá panu corruption bá òun ló máa pa orílẹ̀-èdè Nàìjíríà. Èmi kọ́ ọmọ sọ o, èmi kọ́ ọmọ sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Trust òun náà ni a ti gbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ níyì. Orí ọ̀rọ̀ Emefiele, mo padà sórí ọ̀rọ̀ Emefiele. Lórí ọ̀rọ̀ rẹ̀, wọ́n mà ti kéde wípé nígbà tó bá máa fi di ọdún tí ń bọ̀, ọdún 2024, ọjọ́ 8 oṣù kínní, wọ́n máa ṣe ìdájọ́ Emefiele. Ó tún padà lọ́lé ẹjọ́ lọ́dún tí ń bọ̀. Ẹ wo àwọn kókó kókó ta náǹfààní láti mú wá nìyẹn. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sinimá tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ Emefiele yìí náà. Òun náà ní kẹ́ ẹ jẹ́ kí n ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìdájọ́ yẹn. Òun náà ni wọ́n sọ wípé wọ́n mà ti kéde ọjọ́ 8 oṣù kínní ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò máa ṣe ìgbẹ́jọ́ nílé ẹjọ́ gíga tó wà ní Maitama ní ìlú Àbújá lórí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú Godwin Emefiele tó ti fìgbà kan jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, CBN. Adájọ́ tó ń léwájú ìdájọ́ náà, adájọ́ Olúkáyọ̀dé Adéníyì, òun náà ni wọ́n kéde ọjọ́ yìí tí wọ́n sì fi àwọn ìwé ọjọ́ náà fi ránṣẹ́ sí gbogbo àwọn agbẹjọ́rò tí ọ̀rọ̀ kàn. Emefiele òun náà ni ó ti ń bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ látọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń jẹ́jọ́ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó tún ń jẹ́jọ́ pẹ̀lú àjọ EFCC. Ẹni tó jẹ́ alága àjọ EFCC ló ń jẹ́jọ́ pẹ̀lú rẹ̀. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò Emefiele, ìyẹn ọ̀gbẹ́ni Matthew Mboka tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló ti wá rọ̀ wípé kí wọ́n dákun, kí wọ́n ju oníbàárà òun sílẹ̀, wípé oníbàárà òun ó ti fẹ́ẹ́ lò tó 200 ọjọ́ nínú àtìmọ́lé tí ó sì bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu, tí wọ́n sọ wípé ọjọ́ téèyàn máa lò nínú àtìmọ́lé nígbà tí wọ́n ń ṣèwádìí kò gbọ́dọ̀ ju ọjọ́ 2 péréte lọ, ìyẹn wákàtí 48. Ṣùgbọ́n tí kò rí bẹ́ẹ̀, Mbọ́kàyé òun ló ti wá rọ ilé ẹjọ́ náà láti tẹ̀lé ìdájọ́ náà wípé ìdájọ́ tẹ máa ṣe yìí, ẹ gbọ́dọ̀ ṣe é ní ìdájọ́ tó jẹ́ pé ó gbọ́dọ̀ mú ojú rere wá fún Emefiele, àti wípé ìjọba o, EFCC o, wọ́n gbọ́dọ̀ san owó gbà má bínú lẹ́yìn ìgbà tí ẹ bá dá ìdájọ́ náà. Wọ́n gbọ́dọ̀ san owó ìtanràn nítorí wípé wọ́n ti.
Nítorí pé wọ́n ti dì í mọ́ àkàtà wọn láti bí ọjọ́ mélòó kan, tó sì ti lò ju àsìkò tó jẹ́ kó lò lọ. Ẹ wò, inú ìwé ìròyìn Platform Times ni wọ́n ti kéde yẹn. Tó bá di ọjọ́ 8 oṣù kínní ọdún 2024, ó di ìlú Àbújá níbi tá a ti fẹ́ máa gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ má gbàgbé, ó ti tó láti bí oṣù kẹfà tí wọ́n ti gbé Emefiele, òun náà ló ti wà ní ẹnu eléyìí. Ó ti lò tó oṣù 6 báyìí, àti tí ò bá ti tó bẹ́ẹ̀ gan, àti fẹ́ ju bẹ́ẹ̀ lọ. Láti gbà yẹn, òun náà ni wọ́n ti gbé Emefiele tó ti ń lọ tó ti ń bọ̀ lórí rẹ̀, kó tó di wípé àjọ EFCC wọ́n gbé Emefiele ní àsìkò náà. Ẹ já lọ sórí ọ̀rọ̀ corruption, lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní bá ò bá pa, ó ṣeé ṣe kó pa wá o. Àwọn Yorùbá, ẹ̀yin náà lẹ́sìn bọ̀ wípé bọ́lá ń bá ti fọ̀tá ẹni wọn ni kò máa lè pani mọ́ o. Ọ̀tá wa òun náà mà ní ìwà àjẹbánu. Èmi kọ́ ọmọ sọ wípé ìwà àjẹbánu máa pa orílẹ̀-èdè Nàìjíríà o, tàbó máa pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ olórí nílé ẹ̀kọ́ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Rear Admiral Olúmúyìwá Olótù, òun náà ló ṣe ìkìlọ̀ yìí ó gidigidi gan o, wípé bá ò bá ṣọ́ra, ìwà àjẹbánu yìí òun náà ni yóò ṣe àkóbá fún orílẹ̀‐èdè Nàìjíríà tó ti ń ṣe àkóbá fún orílẹ̀‐èdè Nàìjíríà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n bá ò bá wá bójú wò nísìnyí, ó ṣeé ṣe o kó pa orílẹ̀‐èdè Nàìjíríà yìí lóní yanyan pátápátá o. Gẹ́gẹ́ bí àwọn ìdojúkọ eléyìí tí a ti ń dojúkọ rẹ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn, Olótù ló ń sọ ọ̀rọ̀ yìí nílùú Àbújá lọ́jọ́ Ajé Monday, ibi tó ti ń sọ̀rọ̀ lórí àkọ́rí kan wípé àpéjọpọ̀ àwọn tí ń hùwà jẹbánu, ipa wo ló lè kó fórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ọ̀nà wo gangan lọ́nà àbáyọ lórílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí àwọn ẹ̀ka tí máa ń ṣiṣẹ́ ìwádìí nílé ẹ̀kọ́ náà tí wọ́n ń ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti rí wípé ṣẹ́rí lórílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè òun ni ó jẹ́ wípé ọrọ̀ ajé wọn ó ti dojú délẹ̀ nítorí ìwà ìjẹbánu. Nítorí ẹ̀ òun náà ni wọ́n máa sọ wípé ó kò parun yẹn, òun náà lórílẹ̀-èdè Nàìjíríà òun náà máa mórílé ní irú àkókò yìí o, nítorí pé àwọn olówó náwó sí àwọn tálíkà, kódà wọn tálíkà mọ́ o, wọ́n ti kúṣẹ̀ẹ́, nítorí ìyàtọ̀ ń bẹ nínú mẹ̀kúnnù, tálákà àti akúṣẹ̀ẹ́. Kélédùmarè kò máa ṣe wá lákúṣẹ̀ẹ́ o, kó gbá wa náà lọ́wọ́ sókè, òun náà làdúrà. Ó ti wá ṣèkìlọ̀ gidigidi gan wípé ìwà ìjẹbánu yìí òun ni ó ń ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀já gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà, nítorí pé wọ́n ń gbìyànjú tiwọn, ṣùgbọ́n irú gbìyànjú yìí, ìfọwọ́sowọ́pọ̀ òun ni o, ká fi ọwọ́ wẹwọ́, òun náà lọ́wọ́ lè fi mọ́ o. Bá ò bá fọwọ́ wẹwọ́, ọwọ́ ò ní mọ́, kódà àní kúò lójú kan bó ti ń wù kó mọ̀ láìláì fàbàdà. Òun lọ̀rọ̀ tí olóòtú tó sọ jáde ní àárọ̀ ní nínú ìwé ìròyìn Daily Trust, òun ni àti rí yẹn kà láàárọ̀ ní. Bákan náà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, kí n lọ sí ibi tí àwọn ọmọ ogun ilẹ̀ wa tí wọ́n á ti lè gbóṣùbà kárí fún wọn, nítorí wọ́n ń gbìyànjú ṣẹ̀dí ẹ̀ka àwọn ọmọ ogun ilẹ̀ wa. Òun ni wọ́n kófìrí ẹnìkan eléyìí tí wọ́n ti ń sọ wípé ó ní kódà bí Elédùmarè bá sọ̀kalẹ̀ látòkè òun wá, òun yóò gbéná kárí rẹ̀, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yellow Jembros. Yellow Jembros òun ni wọ́n máa sọ wípé lára àwọn àdó olóró eléyìí tí wọ́n jù ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun ló máa mú un balẹ̀ ní agbègbè ìjọba ìbílẹ̀ Ṣìrórò ní ìpínlẹ̀ Niger. Ní ìpínlẹ̀ Niger òun náà níbi táwọn agbésùmọ̀mí yìí tí wọ́n lúgọ sí. Ibi tó lúgọ sí ni wọ́n ti ju àdó olóró yìí tí wọ́n sì mú gbogbo wọn balẹ̀. Oníṣẹ́ rí gbogbo àwọn wọ̀nyí, òun ni wọ́n ti máa ń jínigbé láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Zamfara lọ́tún àti kódà tí wọ́n tẹ̀ kọ́ nǹkan kan tí wọ́n yóò ṣe. Àmọ́ lọ́wọ́ báyìí, ẹ̀já gbóṣùbà káre fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé wọ́n ti mú arákùnrin, wọ́n ti mú balẹ̀ lóní gbẹlẹ́njà ní kọ́mọ kébé. Ẹ jẹ́ kí n tún lọ sí ọwọ́ òkè lọ́hùn-ún, níbi tí ẹni tó jẹ́ alákòóso fún ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí tó ti sọ̀rọ̀ wípé àkóbá tí ìpinnu Emefiele tó ṣe fún àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Ó yá o, ẹ jẹ́ ká lọ. Tá ò bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ bí ọdún kan bí ní ọdún tó kọjá, òun mà ní Godwin Emefiele ló ṣe ìpinnu wípé àfi ká pààrọ̀ owó orílẹ̀-èdè wa Nàìjíríà, 200, 500 àti ₦1,000 làá pààrọ̀ rẹ̀ o. Nígbà tá a pààrọ̀ rẹ̀, òun náà ni wọ́n ṣe irú ìpinnu yìí. Òun ló wá mú àkóbá láńlá ndébé orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ̀ wá gbọ́ o, nígbà tí ẹni tó jẹ́ alákòóso fún ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn aṣòfin àgbà Abubakar Kyari, níbi tí ó ti ń farahàn láti lè fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lóde ètò ìṣúná títọ̀dọ̀ tirẹ̀ eléyìí tí ó gbé wá síwájú wọn fún tọdún 2024, ó ní ẹ wò, àwọn àgbẹ̀, àwọn ìkólọ wọn kò tí ì padà, nítorí wípé lásìkò Emefiele tó wà ń bẹ̀ lórí ìpinnu yẹn, ó ṣàkóbá ńláńlá fún àwọn àgbẹ̀ gan. Ọ̀nà owó gangan ló gbà ṣàkóbá wọn ní iṣẹ́ rí i? Nígbà tí àwọn àgbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n ti ta èrè oko wọn ní ọ̀pọ̀ pọ̀yọ̀kú nítorí pé kí wọ́n bá lè rí owó gbà lọ́wọ́ àwọn èèyàn. Kódà ẹlòmíì ta ilẹ̀ oko rẹ̀ lórí kó ba lè rí owó gbà. Òun sì rèé, òun ni ebi ń pa àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àsìkò rèé tá a sì gbọ́dọ̀ ró àwọn àgbẹ̀ ní agbára. Nínú ìròyìn yẹn náà lọ́tọ̀ọ̀tọ̀, òun ni àwọn aṣòfin kọ̀ọ̀kan làwọn náà sọ̀rọ̀ o. Aṣòfin kan tó ń ṣojú apá ibì kan láti ìpínlẹ̀ Bauchi, ìyẹn Dairu Haruna, àti aṣòfin aṣojúṣòfin kan láti ìpínlẹ̀ Èkó ní agbègbè Ṣómólú, Adémọ́rin Kúyẹ̀, òun náà sọ pé ẹ̀wọ̀, ẹ má jà parọ́ tanra wa jẹ, ebi ń pa àwọn ènìyàn lóòótọ́ àti lódodo. Nísìnyìí a gbọ́dọ̀ ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ bó ti ń wù kó mọ̀. Ẹ̀wọ̀ ẹjẹ́ dúkìá lọ́hùn, tá a bá padà dé kí ìròyìn ẹ̀ kó máa tẹ̀ sọ̀wọ́ wájú.
Olúwa Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà, òun náà lẹ ti gbọ́ látẹnu kábíyèsí ọba láyélúwà ẹ̀. Ó yá, ẹja jọ lọ sí ìpínlẹ̀ Rivers. Kí ni tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers yìí gangan? Ẹ̀rí wípé ó ti di ìgbìnrin ọ̀tẹ̀ báyìí, bá a ṣe ń pàkan òun náà nìkan rú. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ní ìgbà kan rí, ẹ̀hún náà ni wọ́n sọ wípé gómìnà tó wà lórí àlééfà tẹ́lẹ̀ rí, ìyẹn Nyesom Wike, tó jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa nílùú Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí, àti gómìnà tí ń bẹ lórí àlééfà Siminalayi Fubara, òun náà ni wọ́n sọ wípé gbọ́nmi sí omi ọ̀tọ̀ ń bẹ láàrin wọn, gẹ́gẹ́ bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Ẹdó lọ́hùn-ún. Látàrí eléyìí, nǹkan míì máa tún ti ṣẹlẹ̀ báyìí o ní ìpínlẹ̀ Rivers. Kí ni ohun tó ṣẹlẹ̀? Àwọn aṣòfin ní ìpínlẹ̀ náà tí wọ́n sì wà lórí àlééfà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi gbé wọn wọlé, wọ́n mà ti sọ wípé àwọn ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o. Ẹ̀ wá gbọ́, wọ́n ní ìdí pàtàkì rèé táwọn fi kúrò, kò ṣe pé gbogbo àwọn ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé káàkiri o. Ó yá, ó di inú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní ìdí pàtàkì tá a fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tá a lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Òun náà màrí wọ́n ní sẹ́rí òun ni wípé látàrí làásìgbò eléyìí tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, wípé àjẹ olórí gbogbogbò, àjẹ olórí gbogbogbò, òun mà ní ó mú káwọn fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú yìí, wípé kò ń ṣe nítorí làásìgbò tí ń bẹ láàrin Fubara àti Wike rárá o, kò sí ohun tó kàn wá ń bẹ̀ o. Tá a bá sì gbàgbé wípé ẹni tí tá a bá sì gbàgbé wípé Gómìnà Siminalayi Fubara yìí, òun ló kọ̀ láti yọ̀ǹda ẹni tó jẹ́ olórí àwọn aṣòfin tó pọ̀ jù níbẹ̀, ìyẹn Edison Ehie, fún àwọn ọlọ́pàá láti ṣe ìwádìí rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wo, ẹ má jẹ́ ń bòpó lọ lé olóòrò rárá o. Ẹ jẹ́ á ṣàmọ̀ wípé àwọn aṣòfin ní ìpínlẹ̀ Rivers, àwọn tí wọ́n tó 37 nínú wọn, wọ́n ti fẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́ẹ̀ báyìí, wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó yá, ẹ wá gbọ́ èsì ọ̀rọ̀ yẹn nínú ìwé ìròyìn Silent Times. Ìwé ìròyìn Silent Times ní lóòótọ́, ṣùgbọ́n kò silent rárá o. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti náà wọn ò ní gbà o. Ṣèbá àgbẹ̀yìn lẹ́yìn ni ẹ wá fi ń gé wa jẹ. Ẹ igi tó wo kòkó yín yè tán, ó wá padà wá di igi búburú láéláé, àwa ò ní gbà. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti pa oríwo nínú ìròyìn Silent Times láàárọ̀ òní, níbi tí wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ INEC, wípé ṣé ẹ rí àlàfo tí àwọn 37 yẹn tí wọ́n fi sílẹ̀ yẹn, a gbọ́dọ̀ di padà, a sì gbọ́dọ̀ dìbò míì tá a máa yan àwọn ẹlòmíì síbẹ̀, nítorí wípé wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n máa gbé wọn débẹ̀ o. Ta ló gbé wọn débẹ̀? Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo inú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Débọ̀ Ológun Àgbà, òun ló sọ wípé nínú òfin ọdún 1999, apá section 101, apá kìíní àti apá G rẹ̀, òun ló máa sọ wípé ẹni tó bá jẹ́ aṣòfin ìpínlẹ̀ kan tó bá sì wà lórí àléfà tí sáà tí ìtẹnubẹ́pọ̀, tó bá fi lè kúrò nínú ẹgbẹ́ òṣèlú eléyìí tó gbé síbẹ̀ yẹn, a ó gbọ́dọ̀ kéde bẹ̀ gẹ́gẹ́ bí ibi tí àlàfo ti wà, nítorí pé ó ti kúrò ńbẹ̀ nìyẹn. Wọ́n sì gbọ́dọ̀ tún ìbò dì. Òun mà ní Ẹ̀ẹ́dẹ́bọ̀ àti ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ń pariwo, àwọn òní ẹ̀ má kúrò o, ṣùgbọ́n àábáyín fà á dọ́ba. Òun ni ìwé ìròyìn yẹn ló ń sọ jáde ní àárọ̀ yìí, Silent Times. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP wọn ò silent rárá o, wọ́n pariwo sókè ní lóní beninja kí ọmọ kébé. Ẹ wo, lẹ́yìn wákàtí 24 tí wọ́n ṣe ìpàdé àjọ ECOWAS, níbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti ń bẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ tí àwọn ọmọ ológun tí wọ́n ti dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Guinea, orílẹ̀-èdè Burkina Faso, orílẹ̀-èdè olómìnira Niger, níbi tí wọ́n ti ṣèpàdé ọ̀hún níbẹ̀ náà. Lẹ́yìn ọjọ́ kan, òun náà ló máa ṣèpàdé o pẹ̀lú àwọn ọmọ ológun, tó ti bá ọmọ ológun orílẹ̀-èdè wa sọ̀rọ̀ wípé ẹ jẹ́ wá gbọ́ o, ẹ má tójú bọ ẹgbẹ́ òṣèlú kankan, ẹ má tójú bọ òṣèlú, ẹ rí wípé ẹ fìdí ìjọba warawa, ẹ fìdí ẹ̀ múlẹ̀ lánàá òde òní yìí. Òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń ṣiṣọ́ lójú eléyìí, níbi tí ó ti ń bá àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀ wípé òun ṣetán láti ró wọn ní agbára, kódà láti ṣe gbogbo àwọn ìlérí tí òun ti ṣe fún ọ, láti wá máa mú iṣẹ́ láti lè máa gbéná kárí pẹ̀lú àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn olóyè Ajuri Ngelale, òun náà ni ó gbé ọ̀rọ̀ yìí náà jáde wípé ààrẹ ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ orílẹ̀-èdè tí ààbò tó pin sí jù dáradára, nítorí pé ohun tó ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè kan lápá abìkan nílẹ̀ adúláwọ̀ yìí kò gbọ́dọ̀ tún wá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà rárá rárá. Nítorí ẹ̀, òun náà ni wípé ikú tó ń pojú gbẹ ni òwe báyìí náà òun ní ń pa fún ni, kójú ó má sì rí bí gbogbo ara báyìí òun ni oògùn rẹ̀ o. Ẹ jẹ́ ń fẹ́ léyìí káàdì rẹ̀ nítorí àkókò wa eléyìí tó ń sáré léńjẹ léńjẹ yẹn. Nínú ìwé ìròyìn The Nation, nínú ìwé ìròyìn The Nation ní kò pẹ́ kò pẹ́ yìí, láti bí ìjẹta, òun làwọn ènìyàn ti ń pariwo no cash, no cash lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí àwọn nǹkan míì tó tún ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o. Ní òun wá ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, CBN, òun náà ni wọ́n mà wá ti wá sọ báyìí, wọ́n ti gbé ìgbésẹ̀ wípé ẹ wo ọ̀nà tá a fi wá ìyanjú sí ọ̀rọ̀ wípé ó tún ti ń fẹ́ máa dàbẹ́ ní pé kò sí owó níta, ọ̀nà náà rèé o. Wọ́n ti kéde wípé lórí fífi owó pamọ́ sílé ìfowópamọ́, àwọn ò ní máa gba owó lórí rẹ̀ mọ́, ìyún chájíìsì Bóyá lẹ mọ̀ wípé ẹni tó bá máa fi owó pamọ́ sílé ìfowópamọ́, tó bá máa kówó lọ tó máa tó mílíọ̀nù 1 náírà, ọ̀ni wọn yóò san ìdá méjì rẹ̀. Àtẹni tó bá máa fi owó sínú àpò ìṣúná rẹ̀ tó máa ju mílíọ̀nù 3 lọ, yóò fi ìdá mẹ́ta yóò fi lé e lórí. Wọ́n wá ti kéde fún àwọn níléeṣẹ́ ńláńlá wípé ẹ wò ó, láti sìn yìí títí de, kò ṣe títí láéláé o, láti sìn yìí títí di 30 ọjọ́ oṣù kẹrin ọdún 2024, àní gba owó àfikún kankan lọ́wọ́ yín, ẹ tí àwa máa fowópamọ́. Wọ́n gbérù ìgbésẹ̀ yìí kí àwọn ilé ìfowópamọ́ kí wọ́n lè máa ní owó nínú àkàtà wọn. Eléyìí jẹ́ ìgbésẹ̀ tí olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN tí wọ́n gbé lórí ọ̀nà àti wá ìyanjú sí ọ̀rọ̀ wípé kò tún fẹ́ máa sí owó níta mọ́ báyìí. Ẹ wo nínú ìwé ìròyìn The Nation láti rí yẹn kà ní àárọ̀ òní. Tá a bá wà lọ sókè lọ́hùn, tá a padà dé, a ti máa gbàlejò tá a máa jọ yànnàná ìròyìn láàárọ̀ òní. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, à ń bọ̀.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Tó bá jẹ́ ẹ̀yin tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà ni ètò tí a wà lórí rẹ̀. A ti mú ìròyìn eré ìdárayá wá, bẹ́ẹ̀ ni a ti mú ìròyìn tó jáde lójúmọ́ lẹ́wà àti àárọ̀ òní wá. Ní abala tá a dé òun nìyẹn ní abala ìyànnà níbi tí a ti ń gbàlejò láàárọ̀ ní. Àlejò mi tuntun wà pẹ̀lú mi láàárọ̀ ní tí wọ́n máa bá wa tójú bọ àwọn ìròyìn kan tí wọ́n ti máa bá wa pẹ̀kẹ́lù láti yànnàná ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá yìí, mo kẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa, mo kí gbogbo olólùfẹ́ ìkànnì BGI TV. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín pé kalẹ̀ sórí ètò wa láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i.
Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè, ẹ káàbọ̀.
Yes, sir.
Láàárọ̀ òní, ọ̀rọ̀ bíi méjì kan ó fẹ́ wọnú ara wọn. Àkọ́kọ́, ìwà ìjẹbánu, àmọ́ ẹja sì gbé mo ń padà bọ̀ lórí ẹ̀bẹ̀ la máa fi àdágbé ètò rọ̀ sí. Ìkejì ibẹ̀ òun náà ni ìwà lórí ọ̀rọ̀ owó, cash no cash, lórí ọ̀rọ̀ tí Emefiele dálẹ̀, rànyìnrànyìn ẹ̀ sì wà nílẹ̀. Nísìnyìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ti sọ fún àwọn alákòóso kí wọ́n á máa sọ àwọn ọ̀rọ̀ lórí àwọn ètò ìṣúná tí wọ́n kọ sínú àwọn ètò ìṣúná tọdún 2024 láti lè fi ìdí ọ̀rọ̀ wọn múlẹ̀. Alákòóso fún ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ti bẹ̀rẹ̀ sí ní wá máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ó sọ̀rọ̀ wípé orí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ no cash, ohun tó dá sílẹ̀ lára àwọn àgbẹ̀ wípé ìkólọ yẹn wọn àti lè rí padà nínú àkókò yìí, òun ló ń fà á tí ebi fi ń pa àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n sọ wípé ìpinnu yẹn ló mú kí oríṣiríṣi àwọn kọ̀ọ̀kan túbọ̀ máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ á wá wò ó nírú àkókò táwa ọ̀sẹ̀ yìí, láàrin ọ̀sẹ̀ tó kọjá sí ọ̀sẹ̀ yìí ní ilé ìfowópamọ́ ti ń bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ò ní máa fọ́wọn èèyàn ju 20,000 lọ. Wọn kéde rẹ̀, ṣùgbọ́n bí èèyàn bá lọ sí ilé ìfowópamọ́ pé èèyàn fẹ́ gbowó, kò ní gbà ju ₦20,000 lọ. Kódà àwọn POS kankan, ó ti di wípé àwọn náà ò ní káàṣì lọ́wọ́ mọ́ nísìnyí, kó bá máa wá di wípé a tún máa fi owó ra owó lọ́wọ́ ara wa nígbò bá yá. Ẹ wá wò ó, kí ni ohun tí Emefiele dálẹ̀ ètí àwa náà wá dé báyìí, àkóbá wo ló lè padà wá ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà? Ọ̀nà wo ló lè gbadà fi mú wa lọ sí ìwà àjẹbánu tí a máa múlẹ̀ ní ìbéèrè kejì tí mo fẹ́ bi yín?
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí pé a kú ìkàlẹ̀ sórí ètò lónìí.
Lákọ̀ọ́kọ́ náà, ṣe rí ìjọba àpapọ̀, èmi ò bá gbà wọ́n níyànjú wípé wọ́n ṣe kọ́kọ́ wọlé tí wọ́n gba ọ̀pá àṣẹ yìí, àwọn àtúntò kan wà tí wọ́n gbọ́dọ̀ tún ṣe, tí wọ́n gbọ́dọ̀ gbégbèsè lórí rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, bó tá a bá ní ká wo ti ìhà igun ọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé, a rí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó mẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ tá a wà yìí. Kí sì ló fà á ni pé Ṣe rí ọ̀rọ̀ policy tí Emefiele gbé wá, ó ti fa ìpalára púpọ̀ fórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ìpalára tó fà ń gbà yẹn, àwọn ènìyàn ò mọ levity ibi tí ìpalára yẹn dé, not until ìgbà tó di pé ẹ rí i pé owó tí ò sí ìlú ń gbà yẹn, ó ti fa ìpalára débi pé kò sí oúnjẹ gan nísìn.
gbójúmọ́ báyìí? Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn àgbẹ̀, owó tán nílò láti gbin àwọn nǹkan tó yẹ kán gbìn lásìkò tó yẹ kí wọ́n gbìn, àkókò yẹn lọ, wọn ò rí àǹfààní àti gbin àwọn tó yẹ kán gbìn. Àwọn nǹkan tí wọ́n tún gbìn tó yẹ pé wọ́n nídìí owó láti lọ fi ṣe mechanized farming débi pé wọ́n harvest àwọn tó ń bẹ lóko, ọ̀pọ̀lọpọ̀ ló ti bàjẹ́ sóko. Tá a bá wá ní ká wá wò á, rí wípé policy central bank ń ṣe tiẹ̀, àwọn bandit ń ṣe tiwọn, àwọn darandaran ń ṣe tiwọn tó ń ṣe darandaran, débi pé àgbẹ̀ ò lè lọ sóko, débi pé wọ́n ní wọ́n fẹ́ mú oúnjẹ wálé.
Bí òṣè wá nípa aráàlú.
Now, a tún wá rí wípé èyí tó wá tún ba gbogbo ẹ̀ jẹ́ ni pé alága báǹkì àpapọ̀ wa ilẹ̀ wa tẹ́lẹ̀, Emefiele, Wọn ò pump owó sí circulation, wọ́n hoard owó yẹn.
Emefiele. Wọ́n dì í mú.
Bó tiẹ̀ jẹ́ pé yàtọ̀ sí pé Emefiele ní ẹ̀bi titi ẹ̀, àwọn olóṣèlú náà ní ẹ̀bi tó pọ̀ nù.
Nítorí àsìkò ìdìbò ní gbogbo gbà.
Torí pé tó bá ti ń di àsìkò ìdìbò, wọ́n á fẹ́ ti owó síta. Ṣùgbọ́n torí wípé bóyá ká sọ wípé báǹkì àpapọ̀ ilẹ̀ wa, alága rẹ̀ ń gbà, because tá a bá ní ká wò, ẹ rí wípé ara òfin tí wọ́n máa ń fún civil servant ni pé tó o bá ti lè join civil servant, tó wà lábẹ́ ìjọba tó ń ṣiṣẹ́, bóyá tìjọba àpapọ̀ ni, bóyá tìjọba ìbílẹ̀ ni, bóyá tìjọba ìpínlẹ̀ ni, àwọn kan wà tó yẹ pé ẹ lẹ́tọ̀ọ́ láti wà partisan. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ rí i pé ẹlòmíì ò lẹ́tọ̀ọ́ constitutionally wípé o fẹ́ lọ du ipò, o gbọ́dọ̀ resign kó o tó lè lọ dupò òun. Toró jẹ́ kí n rántí ìgbà tí mo wà ní secondary school, vice principal mi, ó fẹ́ lọ contest lákòókò ìgbà náà nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí so n tán sọ fún ni wípé àfi kó kọ̀wé Iṣẹ́ ìjọba lẹ̀ tó bá mọ̀ pé òun fẹ́ lọ dupò olóṣèlú.
Yóò fi iṣẹ́ fi iṣẹ́ lẹ̀.
Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ lákòókò ìgbà náà ni pé Emefiele, ìwọ yìí ní CBN governor, ó sì fẹ́ dupò ààrẹ. So ọ̀pọ̀lọpọ̀ nínú owó tó yẹ kó lò fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ẹ rántí pé ó ra ọkọ̀ tó pọ̀, kò sí tí ò ṣe tán lákòókò ìgbà náà.
Yóò tọ́jú rẹ̀ láti fi ṣe ìpolongo.
Ó wá di pé owó tó yẹ kí ìlú ná, wọ́n á fi ń ṣe ọ̀rọ̀ ti òṣèlú. Gbogbo ilé wa kún tó fà débi wípé ṣé rí gbogbo ẹ̀ lọ́mọ́ra wọn lọ́rùn, ó dàrú bí ẹsẹ̀ télọ̀. Ẹ̀yìn télọ̀, ẹ dákun, ẹ má Ẹ rí wípé lákòókò ìgbà náà, mi ì gbọ́ rí pé ká máa fowó ra owó.
Ẹ má bínú.
Ní tó wá ṣẹlẹ̀ ńgbà náà, òun ló tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ Kó má bàa wá ṣẹlẹ̀, èmi ò gba Ọláyẹmí Cardoso, àwọn policy tí wọ́n lérò pé àwọn lè sáré ṣe.
Ló tún fẹ́ máa ṣẹlẹ̀ báyìí. Ẹ̀hún náà ni ó ti wá kéde wípé àwọn oníléeṣẹ́ ńláńlá tí wọ́n máa ń kó owó wá, ẹ mọ̀ wípé mẹ́tọ́ máa ń kó mílíọ̀nù wá, wọ́n máa tún gbowó lórí wípé ẹ fẹ́ tọ́jú owó pamọ́. Ó wá kéde pé lórí pé ẹ fẹ́ tọ́jú owó pamọ́ tó wọ́n ń gbowó yẹn, àwọn ò ní gbowó yẹn mọ́ títí di oṣù kẹrin ọdún 2024.
Ẹ̀rí báwọn. Kó lè ṣàǹfààní láti kó wọlé, so that owó yẹn, bó bá àwọn kan bá ṣe ń kó wọlé, wọ́n á máa kó síta.
Kó lè mọ kó yẹn wá. Wọ́n máa kó síta.
Ó dáa báwọn. Kí wọ́n tún wá bá wa gbìyànjú. Ṣé ẹ rí bóyì ṣe wà yìí náà, àwọn kan yìí ń hoard owó.
Kí ló tún fi ń ṣe àṣà àdìbò mọ́?
Ẹ wọ àwọn oní POS ní ìsìn, ẹ rí i pé ìgbà míì wà tẹ́ bá lọ sí báǹkì, ẹ fẹ́ gbowó, torí pé rò pọ̀ ẹlòmíì ò ní sùúrù. Tẹ́lòmíì bá dé di POS, owó tí wọ́n charge gan ti gà láyà.
Ní kálukú wa là ń ṣe lórílẹ̀‐èdè.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So torí náà, ó yẹ kí Ọláyẹmí Cardoso kí wọ́n bá wa ṣe àwọn policy tó jẹ́ pé yóò mú ìrọ̀rùn.
ẹ wò ó.
Ọdún dẹ̀ ló ń bọ̀ yìí.
Ìparí
Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gbowó ní báǹkì.
Tó fẹ́ fi ra nǹkan tí wọ́n fi ṣọdún lé.
Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn lórí wípé oníkálukú wa náà náwó ń bẹ̀ ló mú mi lọ sí ọ̀rọ̀ lórí ìwà àjẹbánu.
Ọlọ́run jẹ́ aṣọdún ayọ̀. Bẹ́ẹ̀ ni.
Ìkan nínú àwọn olórí àwọn ọmọ ogun nílẹ̀ wa tó jẹ́ olórí àwọn ọmọ ogun tó ń ṣe ilé ẹ̀kọ́ àwọn ọmọ ogun nílẹ̀ wa, ó sọ̀rọ̀, ó ní báwo bá ṣọ́ra wípé èbó ló fi sọ, ó ní if we don't kill corruption, corruption will kill us.
Bẹ́ẹ̀ni.
Ó sọ bẹ́ẹ̀ bí ìgbà téèyàn bá sọ pé ẹjá sòótọ́ ká sọ yányán, bá sọ àkú bá sì ní sọ àkú, wípé ìwà ìjẹbánu yìí bá ò bá pa wípé yóò pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà yóò pa orílẹ̀‐èdè Nàìjíríà fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Ó wá sọ pé ìfọwọ́sowọ́pọ̀ gan báyìí kí lẹ lè rí lórí ìwà ìjẹba látọdún tó ti bí mi báyìí ló ti ń pariwo wípé gbógun tiwa. Ẹ má gbàgbé wípé bàbá Ọbásanjọ́, Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ṣèdásílẹ̀ àjọ EFCC.
Olúṣẹ́gun Ọbásanjọ́. Bẹ́ẹ̀ni.
EFCC wà, ICPC náà tún wà tiẹ̀ lórí ìwà wípé a fẹ́ gbógun ti ìkówójẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A fẹ́ gbógun ti ìkówójẹ, Yar'Adua gbé ìgbésẹ̀ lórí rẹ̀ ló ṣe fi kéde ní rẹ̀.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ gbógun ti ìkówójẹ, òun ni Buhari gbédè o.
Bẹ́ẹ̀ni.
Buhari ò gbé lọ. A tún fẹ́ gbógun ti ìkówójẹ, òun ló fi mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pààrọ̀ gbogbo àwọn ọmọ ológun.
Bẹ́ẹ̀ni.
Kí ni tó wá sí ìgbé wa débẹ̀ báyìí?
Ẹ ṣeun olóòtú. Ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́kọ́ mẹ́nu bà ń, ẹ já wò báyìí. Ìgbà tí Ọbásanjọ́ tó jẹ ààrẹ alágbádá lẹ́yìn tó ti kọ́kọ́ ṣètò ológun, ó dá EFCC sílẹ̀, Economic Financial Crime Commission.
Bẹ́ẹ̀ni. Financial Crime Commission.
And tá a bá ní àwò, EFCC ti ní tó bí alága méje báyìí. Ṣùgbọ́n èyí tó jẹ́ obìnrin nínú wọn, mo rántí pé arábìnrin Waziri ó sọ nǹkan kan.
Waziri.
Èdè tẹ́ ẹ pé òun ló pè ńgbà náà. Ìdí tóbìnrin sì ṣe sọ ńgbà náà wípé if we don't kill corruption, corruption will kill us, ni pé ó rí i wípé nígbà táwọn bá ní káwọn lé àwọn ọ̀daràn lọ, àwọn èèyàn pàtàkì pàtàkì láwùjọ àwọn alẹ́nulọ́rọ̀, àwọn làwọn táwọn ń bá nídìí ìwà ìbàjẹ́ yìí.
Ni yóò tún fa àwọn sẹ́yìn.
Ó wá fún wa lápẹẹrẹ kan.
Kí lòun wàá ṣe?
Ó ní ní ìsìn ẹgbẹ́ ìjọ àpapọ̀ EFCC, adájọ́ àbí lọ́ọ̀yà tí wọ́n gbà pé kó wá lọ ṣojú àwọn nílé ẹjọ́ látàrí pé àwọn fẹ́ tako ẹni tí ó kówó jẹ láti rí ipò lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n táwọn ò rí ni pé ńgbà táwọn ò bá gbé lọ́ọ̀yà àwọn délé ẹjọ́, ẹni táwọn fẹ́ lọ tako yìí, ó ti fowó gba gbogbo àwọn lọ́ọ̀yà àgbààgbà orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti wà lórí ìjókòó.
Àwọn tó tún ju agbẹjọ́rò tiwọn lọ.
Ẹ gẹ́ẹ̀tì ẹ̀, ó wá débi wípé ìgbà tí wọ́n bá parí ẹjọ́,
Ẹjọ́ akúsákí.
kò ní ju pé bóyá ẹ lọ san iye báyìí, ẹ lọ san iye báyìí, ó dáa, nǹkan báyìí lẹ ṣe, plea bargaining ni wọ́n wàá sọ ẹjọ́ dà.
Ibo là ń lọ báyìí?
Débi pé èèyàn tó gbé 50 billion tó má ṣe plea bargaining, á ní òun lè dá 450 million padà nínú 50 billion.
Wọ́n á ní kó san 100 million.
Ṣe wá rí báwọn?
Tí ò tó bílíọ̀nù kan.
So tí nǹkan bá sì ń lọ báyìí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, kò lè sí lọ síwájú. Kò lè sí lọ síwájú torí wípé tá a bá ní àwò, á rí wípé gbogbo owó ìlú, ẹ wo, mo rántí ńgbà tí Sanusi Lamido wà ní gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa, ó sọ nǹkan kan nígbà náà tó jẹ́ wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílùú Àbújá, ká ní wọ́n rí àdá ni wọ́n bẹ́ orí arákùnrin. Ó sọ pé nínú 100% bọ́jẹ́tì Nàìjíríà, ó ní 750% la fi ń sáfíìsì National Assembly, both House of Senate and House of Rep.
Bẹ́ẹ̀ ni. Gbogbo tó jẹ́ tìjọba.
Ó ní tó wá kù ńlẹ̀ tí ò ju 25 sí 30% lọ, òun lè wá dà sí economic gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ̀ dùn mọ́ra wọn lọ́wọ́.
Kò tún ní dé gbọ̀n délẹ̀ tán ìyẹn tó bá pé 25 ọ̀hún.
Ẹ wá sọ wípé ipa tíjọba bá ń kó, kò sí bó ṣe fẹ́ hàn, torí pé tó yẹ ká fi ṣe ìlú láǹfààní gan, àwọn tó sọ pé àwọn ń darí wa, tó ń pera wọn ní servant of the people, Wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́.
Òun náà ló ń bí àwọn èèyàn ní kákọ̀ máa fetí gbọ́ tírílíọ̀nù bílíọ̀nù.
Àbí?
Ní ìsinyìí, ètò ìṣúná ti tọdún tó ń bọ̀ nísìnyìí, tírílíọ̀nù 3 ó dín ní 30 ó tún lé díẹ̀, 27 point kìíní kan tírílíọ̀nù.
Àbí?
Òun ni ṣé ẹ bàbá àwọn ẹni tó ń jẹ́ tírílíọ̀nù, bó bá fẹ́ nìkan tírílíọ̀nù 1.
Ṣùgbọ́n ṣe rí ìtẹ̀mí ó kàn fi kí ọ̀rọ̀ mi lẹ́yìn ní ìsìn ni pé, ṣe rí, ń rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni ipò tí wọ́n bá fi ẹnikẹ́ni sí, kí wọ́n dá ìgbìmọ̀ kan sílẹ̀ fún accountability and transparency.
Tó máa máa ṣàmójútó.
Iye báyìí la allocate fún àjọ yìí, àwọn nǹkan tẹ́ fi ṣe rèé,
àwọn tó máa máa jábọ̀ fún.
Èló lẹ ná, èló ló kù, owó tó bá sì kù kí wọ́n dá a padà sínú treasury.
Èèyàn ní bẹ nínú ẹ̀kú tá à ń pè é légùn.
Ó yé mi.
Nígbà bá sọ pé kí wọ́n pe ẹ lóòótọ́ dáa o, wípé kí àwọn alámòjútó kankan wà kó máa jábọ̀ fún wọn. Àmọ́ ẹni tó fẹ́ jábọ̀ fún yìí náà, tó bá náà bá gba rìbá ńkọ́, ṣé ìwà àjẹbánu náà ò lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ náà?
Ṣé ẹ rí ìdínú tó fi jẹ́ wípé ara ìgbésẹ̀ kan tí mo rí i pé ìpínlẹ̀ Ògùn gbéńgbà kan tó so èso re, kó tó wá di wípé a wá lọ múrú system adopt ẹ̀ ní federal level. Ìgbà tí arábìnrin Kẹ́mi Adéọ̀ṣun tó wà gẹ́gẹ́ bí commissioner for finance lógùn State, ó ní arábìnrin yìí gbé policy kan wá, wọ́n pè ní single treasury account. Tí gómìnà tí ò bá tọwọ́ bọ̀wé, kò sí òṣìṣẹ́ kan nípínlẹ̀ Ògùn tí ó gbowó oṣù.
tí ò gbowó
Léyìí tó túmọ̀ sí wípé gbogbo transaction tí ìpínlẹ̀ Ògùn ń ṣe àti expenditure o, àti revenue, bówó ṣe ń wọlé, bówó ṣe ń jáde, tí ò bá dé orí tábìlì gómìnà, kò sí ní tí ó jáde.
Tí ìwà àbàjẹ́ bá wá ti wá jẹ́ mbẹ́, àkúkú mọ̀ pé látòrí tábìlì gómìnà kúkú Tọ́ ẹ jáde alẹ́ ń bẹ̀ ẹ bá lè máa.
Àdàfún yín. Tinubu náà bá lè ṣe léyìí, ó dá mi lójú pé ohun gbogbo ní ó ṣẹnu rè.
Tọ́ ọ náà la gbójúbà ọ náà la rí Kẹ́mi Adéọ̀ṣun yẹn náà ti àrántí wọn lónìí yìí. Káyọ̀kí gbogbo aká máa gbìyànjú àti náà ni arábìnrin Farida Waziri, òun náà ni ẹ tí wọ́n ti fi gbà kan jẹ́ alága nínú àjọ EFCC eléyìí tí ń gbógun ti ìwà àbàjẹ́, ìkówó òlù jẹ, ìṣòwò òlù kúmọkùmọ. Gbogbo ẹ̀ yóò da orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́, ìwà àbàjẹ́ ò ní kúkú ní pa wá. Àmọ́ ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tèmi, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ gbogbo wa. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa sa ipa wa lápá ọ̀dọ̀ tiwa. Ẹ jẹ́ ká dá lé mọ́ ń bẹ̀ láàárọ̀ òní. Ẹ bá mi dágbére fún wọn aráàlú.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin aráalé, ọdún ń bọ̀ o, ọdún ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́dún. Ọdún yìí ò ní dìwà mẹ́rù lọ. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn àgbà bọ̀, wọ́n sọ wípé ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpín, ẹ jẹ́ á ṣe níwọ̀ntúnwọ̀nsí o, yóò dáa fún gbogbo wa. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló tún dágbére fún yín pé ó tún dìgbà kan náà ni.
Èmi Olúṣọlá Olómi Ọgbọ́n náà tí mo jẹ́ atọ́kùn yín fún àsìkò yìí náà ni mò ń sọ pé a tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160.
BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.